Ìyá Bísọ́lá lọ́jà Mile 12 nílùú Èkó la máa ń tàwọn ewúrẹ́ tá a bá jí fún, Suraju ló sọ bẹ́ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti sọ ọ́ di mímọ̀ pé àwọn ọ̀daràn méjì kan, Naheem Ibrahim, ẹni ọdún 46, àti Suraju Isiaka, ẹni ọdún 33, ní ọwọ́ àwọn ti tẹ̀ báyìí, tí wọ́n sì ń ran àwọn lọ́wọ́ nínú ìwádìí láti mọ̀ bóyá àwọn ẹlẹgbẹ́ wọn kan ṣì kù láàrin ìlú náà táwọn náà ń jí ẹran ẹlẹ́ran gbé. Aláròye gbọ́ pé lójúnà márosẹ̀ Òde-Òmu sí Ṣẹ́kọ́nà lọ́wọ́ ti tẹ àwọn ọ̀daràn méjèèjì tó jẹ́ pé ìlú Èkó ni wọ́n ń kó gbogbo ẹran tí wọ́n bá jí gbé láwọn ìlú bíi Òṣogbo, Ìkìrun àti Ìlá-Ọ̀ràngún lọ fáwọn oníbàárà wọn kọ́wọ́ tó tẹ̀ wọ́n. Àtẹ̀jáde pàtàkì kan látọ̀dọ̀ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Yẹ́misí Ọ̀pálọ́lá, fìdí rẹ̀ múlẹ̀ pé láti ọdún 2019 làwọn olè náà ti ń wá sí àwọn ìlú wọ̀nyí tí wọ́n á sì jí àwọn ẹran ewúrẹ́ gbé sá lọ. Alūkkóró ní lọ́jọ́ 10 oṣù karùn-ún ọdún yìí lọ́wọ́ àwọn ikọ̀ ọlọ́pàá kan tá a mọ̀ sí Safer Highway tẹ àwọn ọ̀daràn náà. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n bá ewúrẹ́ 15 kan tí wọ́n fura sí pé wọ́n jí wọn gbé ní nínú mọ́tò jíìpù Lexus kan. Agbègbè Òde-Òmu sí Ṣẹ́kọ́nà ní ọwọ́ ti tẹ̀ wọ́n. Ewúrẹ́ ààyè 14 àti òkú ẹyọ kan la bá nínú mọ́tò wọn lákòókò tọ́wọ́ tẹ̀ wọ́n. Gbàrà tá a ti fọwọ́ òfin mú wọn ni wọ́n ti jẹ́wọ́ pé lóòótọ́ làwọn lọ́ọ́ jí àwọn ẹran náà láwọn ìgbèríko kan ni. Wọ́n ní ní nǹkan bíi aago 8 sí aago 10 àṣálẹ́ làwọn máa ń lọ káàkiri ìgbèríko láti ṣiṣẹ́ burúkú náà kó tóó di pé àwọn ọdẹ àdúgbò bẹ̀rẹ̀ iṣẹ́ rárá, táwọn á sì jí àwọn ẹran tọ́wọ́ àwọn bá tẹ̀ gbé sá lọ. 5,000 náírà ni wọ́n sọ pé àwọn máa ń ta àwọn ẹran náà fún oníṣòwò kan tí wọ́n porúkọ ẹ̀ ní Ìyá Bísọ́lá lọ́jà Mile 12 nílùú Èkó. Lórí bí àwọn ọ̀daràn náà ti ṣe jẹ́wọ́ pé nípínlẹ̀ Ọ̀ṣun làwọn ti jí gbogbo àwọn ẹran náà kó yìí, alūkkóró ti rọ àwọn aráàlú bíi Òṣogbo, Ìkìrun, Ọbágún, Ìrèé, Ẹ̀rìnpá, Ọ̀tàn Ayégbájú àti Ìlá tí wọn kò rí ẹran ewúrẹ́ wọn gbogbo mọ́ láti ọjọ́ kẹsàn-án sí ọjọ́ 10 oṣù yìí pé kí wọ́n lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà nílùú Òṣogbo láti lọ́ọ́ gba àwọn ẹran wọn padà níbẹ̀ pẹ̀lú ẹ̀rí tó dájú pé lóòótọ́ àwọn làwọn lẹ́ran náà. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.